Èmi ò jẹ òkú ọ̀run lọ́wọ́ o, mo dá owó Murphy Àfọlábí padà ṣáájú kí ó tóó jáde láyé. Gbajúgbajà òṣèrébìnrin ilé wa Nàìjíríà Àdùnní Adé ló fọ́n rere bẹ́ẹ̀ fún aráyé gbọ́. Gbajúgbajà òṣèrébìnrin amọ́lẹ́wà-bíi-òyìnbó ọmọ ilé wa tó ń ṣe sinimá nílẹ̀ Amẹ́ríkà àti nílẹ̀ wa Nàìjíríà Àdùnní Adé ni wọ́n sọ pé ó jẹ́ olóògbé Murphy Àfọlábí ní gbèsè owó tí ó tó 250,000 owó náírà ilé wa, ìyẹn ₦250,000, ṣáájú ikú òṣèré náà. Ìṣẹ̀lẹ̀ ikú gbajúgbajà òṣèré ọ̀hún Murphy Àfọlábí ló ṣẹlẹ̀ lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 14 oṣù karùn-ún ọdún yìí. Níbi ètò fìdáù àdúrà ọjọ́ keje olóògbé náà ní òjíṣẹ́ Ọlọ́run Alfa tó darí ètò náà ti pariwo rẹ̀ síta pé ẹnikẹ́ni tí ó bá jẹ olóògbé ní gbèsè ohun kan kí ó rí i dájú pé ó dá a padà fún àwọn ẹbí olóògbé.
Àdùnní Adé kò ní pàdé àgbákò, ikú òjijì ò ní pa ẹ́. Báwa dá 250,000 ẹ padà fún àwọn kọmitì torí à ń gba owó fáwọn ọmọ Murphy lọ́wọ́.
Níbẹ̀ ni wọ́n ti sọ pé àwọn rí gbọ́ pé òṣèrébìnrin náà Àdùnní Adé àti àwọn òṣèré mìíràn jẹ́ akẹgbẹ́ wọn nínú eré oníṣe, ìyẹn Murphy Àfọlábí ní gbèsè owó ṣáájú ọjọ́ ikú rẹ̀. Àmọ́ níṣe ni òṣèrébìnrin náà tako ẹ̀sùn ọ̀hún nípasẹ̀ agbẹjọ́rò rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee nínú àtẹ̀jáde kan tí ó fi sórí ìkànnì ayélujára ojú òpó Instagram rẹ̀. Ó ní oníbàárà òun Àdùnní Adé kò jẹ́ olóògbé lówó tí ó tó iye tí wọ́n pariwo rẹ̀. Ó ní lóòótọ́ ni Àdùnní Adé jẹ́ olóògbé Murphy Àfọlábí ní owó, àmọ́ owó ọ̀hún kò ju 150,000 náírà owó ilé wa lọ, ìyẹn ₦150,000. Ó ní owó ọ̀hún ló dá lórí ìdúnàádúrà wọn lórí àti kópa nínú sinimá kan tí olóògbé Murphy Àfọlábí fẹ́ẹ́ ṣe ní ọdún 2021. Gẹ́gẹ́ bí Àdùnní Adé ṣe sọ nínú àlàyé rẹ̀, ó ní pé olóògbé Murphy Àfọlábí ló pe òun lọ́dún náà lọ́hùn-ún, ìyẹn ọdún 2021, pé ó fẹ́ẹ́ lo òun nínú fíìmù rẹ̀ kan, àmọ́ òun mọ̀ pé òun kò lágbára àti san owó iṣẹ́ òun, ṣùgbọ́n kí òun ó ran òun lọ́wọ́, tí òun sì béèrè lọ́wọ́ rẹ̀ lọ́jọ́ náà lọ́hùn-ún pé ìgbà mélòó lòun máa hàn nínú fíìmù náà àti pé wákàtí, ìṣẹ́jú tàbí ọjọ́ mélòó ni òun yóò lò níbi iṣẹ́ fíìmù náà pẹ̀lú, tí ó sì fún òun lésì pé ìgbà 10 ni òun yóò hàn nínú fíìmù ọ̀hún tí yóò sì gba òun ní odidi ọjọ́ kan kí òun tóó kúrò ní ẹnu iṣẹ́ fíìmù ọ̀hún. Báyìí ni òun gbà pẹ̀lú rẹ̀, tí ó sì ṣèlérí àti fún òun ní 150,000 owó náírà, ìyẹn ₦150,000, kí òun fi ṣe owó epo sí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ òun, tí ó sì fi owó ọ̀hún ṣọwọ́ sínú àsùnwọ̀n akoto ìfowópamọ́ òun ní ọjọ́ 2 oṣù keje ọdún 2021. Lẹ́yìn ọjọ́ náà ṣáájú tí wọ́n mú láti pàdé fún iṣẹ́ fíìmù náà ní ọ̀fọ̀ kan ṣe òun ní ọjọ́ 11 oṣù keje tí òun pàdánù àbúrò òun ọkùnrin. Báyìí ni òun pe olóògbé Murphy Àfọlábí kí ó fi òǹkà nọ́ńbà ilé ìfowópamọ́ rẹ̀ ṣọwọ́ sóun láti lè dá owó náà padà, nítorí pé òun yóò rin ìrìn àjò lọ fún ètò ìsìnkú àbúrò òun náà, òun yóò sì faramọ́ àwọn ẹbí òun ṣáájú kí òun ó tóó padà. Àmọ́ olóògbé náà Murphy Àfọlábí kò fi òǹkà ilé ìfowópamọ́ rẹ̀ ọ̀hún ṣọwọ́ sóun. Ó ní Murphy Àfọlábí fún òun lésì pé yálà kí àwọn ó torí òun sún ọjọ́ iṣẹ́ náà síwájú tàbí kí ó pe òun fún iṣẹ́ eré mìíràn. Ó ní àmọ́ nígbà tí ó di ìparí oṣù kẹsàn-án ọdún 2021 kan náà tí òun padà sí ìlú Èkó ní olóògbé Murphy Àfọlábí pe òun, tí ó sì sọ fún òun pé ó fẹ́ kí òun ó kópa nínú fíìmù mìíràn tí ó fẹ́ẹ́ ṣe, ọjọ́ 4 ni òun yóò sì lò ní ẹnu iṣẹ́ eré ọ̀hún pẹ̀lú iye 50,000 owó náírà, ìyẹn ₦150,000 kan náà tí ó ti san fún un nínú oṣù keje. Ó ní báyìí ni òun fi ọgbọ́n béèrè òǹkà nọ́ńbà ilé ìfowópamọ́ rẹ̀ tí òun sì dá 50,000 owó náírà, ìyẹn ₦150,000 rẹ̀ tí ó fi ṣọwọ́ sóun lóṣù keje padà ní ọjọ́ 8 oṣù kẹwàá ọdún 2021 kan náà. Bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ láàrin òun àti olóògbé Murphy Àfọlábí nìyẹn o. Ó wáá pariwo fọ́nrẹ́rẹ́ rẹ̀ báyìí pé èmi ò jẹ́ òkú ọ̀run lówó o, mo dá owó Murphy Àfọlábí padà ṣáájú kí ó tóó jáde láyé. Gbajúgbajà òṣèrébìnrin ilé wa Nàìjíríà Àdùnní Adé ló fọ́n rere bẹ́ẹ̀ fún aráyé gbọ́.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.